Nínú ètò tí a tún fẹ́ ṣe lónìí yìí báyìí, ó náà ní pé tírà wa yìí a tún fẹ́ kó náà jáde lónìí. So tírà wa yìí ní Al-Ibhaj fi aqidati wa minhaj ahli sunnati wal jama'a, dirasatun aqaidiyatun ta'liliyya. Tírà wa yìí ibẹ̀ ńlá ti ṣe àlàyé kí ni ìgbàgbọ́ àti ìlànà àwọn ahli sunnati wal jama'a nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọlọ́kan ọ̀jọ̀kan, nítorí pé kò dáa tó kò tiẹ̀ dáa kéèyàn máa sọ pé ara àwọn èèyàn kan ló kó wá kùnà láti máa kí ni ìgbàgbọ́ wọn, nítorí pé àìmọ̀ nípa nǹkan kìí múni jẹ́ ara rú àwọn ẹni tí ń ṣe nǹkan béèyàn bá jẹ́ni tí ń pàpè mára rẹ̀. Torí ẹ̀ ni ló ṣe jẹ́ pé ìwé yìí ó pàtàkì púpọ̀ wípé kí ẹni tí wọ́n bá ní alùsùnà lò kó nírú rẹ̀ márù àwọn tírà yìí míì eléyìí tó yẹ ká rí lọ́dọ̀ rẹ̀ tó tàtàrà rẹ̀ má kí ni ìgbàgbọ́ gan tó jẹ́ tàwọn ahlu sunnati wal jamaa, àti pé àwọn alùsùnà gan ojú wo ni wọ́n fi ń wo nǹkan báyìí àti nǹkan báyìí àti nǹkan báyìí nínú àwọn nǹkan púpọ̀ eléyìí tó ṣe pé máa ń dojú sọ àwọn èèyàn. Tírà yìí ó jẹ́ tírà kan tá a kọ látàrí ìwádìí eléyìí tó ṣe pé ó ṣe àkójọpọ̀ àwọn olùmọ̀ látàwọn orílẹ̀-èdè Áfíríkà tó ṣàkójọpọ̀ wọn Áfíríkà èèyàn dúdú eléyìí tí wọ́n tọrọ ní orílẹ̀-èdè Saudi Arabia lọ́dún kan tí Allahu kádàrá kémi lọ ṣaṣojú Nàìjíríà níbẹ̀. So tírà tí wọ́n kọ yìí ọjọ́ kan nínú tírà tó gba ẹ̀bùn ńlá látàrí nǹkan tó kó sínú àti kíkọ tá a kọ. Lẹ́yìn rẹ̀ àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe lórí tírà yìí àti àfikún káǹfààní rẹ̀ kó lè bá a kún kẹ́kẹ́ kó tó wá di pa gbé jáde ní ìsìn. So tírà náà ló ti wà ní àrọ́wọ́tó oníkálukú yìí eléyìí tó sì pọ̀rọ̀ wá lọ́rùn láti ní ọ̀kan fúnra wa. Àti sọ̀rọ̀ rẹ̀ tójọ́ mẹ́ta pé tírà wa tá a kọ nípa àkídà ti ahli sunnati wal jamaa nígbà tó bá jáde ọ̀rọ̀ àlàyé nǹkan tá a wí ń bẹ̀, ọ̀rọ̀ àlàyé nǹkan tá a wí ń bẹ̀ náà ló tiẹ̀ ti wá dé yìí. Tírà yìí akọ́ ní èdè Lárúbáwá. Ẹnìkan ní sáà ní kọ́ Yorùbá, ní kọ́ Yorùbá, kìí ṣe gbogbo tírà náà la máa kọ́ Yorùbá. So àwọn ìta máa kọ́ Lárúbáwá àwọn náà gbọ́dọ̀ pọ̀, wọ́n pọ̀ yọ pọ̀ gan, kọ́dọ̀ ó lè pọ̀ ju ìta kọ́ ní Yorùbá lọ, ó lè pọ̀ ju ìta kọ́ ní English lọ, torí pé èdè Lárúbáwá yẹn ò gbọ́dọ̀ parẹ́. Àwọn èèyàn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ torí ká lè láwọn ẹni tí wọ́n gbẹ́sìn Islam yé dáadáa, nítorí pé èdè yìí òun náà lè dé ìpìlẹ̀ fún Al-Qur'an àti sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. A sì mọ̀ pé àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá, wọ́n pọ̀ wọ́n pọ̀ wọ́n pọ̀ wọ́n pọ̀ gan lábẹ́lé àti lókèèrè. Torí ẹ̀ ni ló ṣe jẹ́ pé tírà yìí báyìí ẹni tó máa kí ó yẹ kó ní, bẹ́ẹ̀ náà ni ẹni tí ò tiẹ̀ máa kí ó rárá òun náà yẹ kó ṣe sábàbí táwọn ẹni tí wọ́n máa kí ó tí wọ́n fi ní. Àwọn náà là ń sọ pé ọ̀rọ̀ nípa àgbàgbọ́, ìgbàgbọ́ òdodo tó yanrantí, àlàyé nípa rẹ̀, àgbọ́yé rẹ̀ kò lọ títí láwùjọ wa. So tí wọ́n bá ní irú ìwé yìí tó fi sọwọ́ sẹ́ni tó máa kéwú, àǹfààní kékeré kọ́ ló mú wa fún. Àwọn ẹni tó lówó nínú wa, àwọn ẹni tó lówó bùkún, ara ń téèyàn máa fi ṣe sọdákọ̀tún jàríyà nìyẹn. Sọdákọ̀tún jàríyà, sàrà àti ń sàn tí ò ní gbẹ náà ní nínú rẹ̀ ní kó ra tírà kó fi sọwọ́ sáwọn ẹni tí wọ́n máa fi ṣàǹfààní, kó fi sọwọ́ sẹ́ni tó ṣe pé yọ̀ọ̀ká yóò wúlò fún, kó fi sọwọ́ sí Islamic library, kó fi sọwọ́ sáwọn ilé kéwú, kó wà ní library ilé kéwú lọ́nà tó ṣe pé àwọn ọmọ máa rí nǹka gbogbo ìgbà tí wọ́n bá ń bẹ lálàáfíà lọ́dọ̀ àwọn ẹni tí ó fi fún, lọ́dọ̀ ilé kéwú tó fi sọwọ́ sí, ládàá rẹ̀ ọmọ bọ́ ọ.
Wọ́n máa ní kọmíṣánná rẹ̀ títí láéláé. Torí ẹ̀, eléyìí ń bẹ́ẹ̀ nù nǹkan tí a rí i pé àwọn èèyàn máa ń ṣe nílùú mùsùlùmí, kò bá jẹ́ ti Lárúbáwá, kò bá má jẹ́ ti Lárúbáwá. Torí ẹ̀, kò yọ ẹni tí ó gbédè Lárúbáwá àti ẹni tí ó gbédè Lárúbáwá sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ èdè Lárúbáwá, tẹ́ ẹ lówó, ẹ̀yin lè rà, ẹ lè rà pọ̀pọ̀ kẹ́ ẹ fi sọwọ́ sáwọn ẹni tó ṣe pé àwọn makíó kó lè bá a máa wúlò fún wa. Ọ̀pọ̀ ẹ̀mọ́yé èèyàn lèèyàn fẹ́ báwí, lèèyàn fẹ́ yí padà kúrò lórí bó ti ṣe wà, àmọ́ téèyàn láyà láti lè bá a sọ lọ́rọ̀, ẹ̀bùn níwèé, ìwé tí ń sọ nípa àyípadà tẹ́ fẹ́ kó ní, yọ ká bátúnṣe kan lẹ́ bá rí ṣe nínú nǹkan ogun tí ń bẹ lára rẹ̀, ká dúpẹ́ fún Allah látàrí nǹkan tẹ́ fi sọwọ́ sí wọn. Torí ẹ̀, tíra yẹn ti ń bẹ lẹ́yìn bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ wa tí wọ́n kó wa, 9,000 naira òun náà ní kọ́pì ẹyọ kan. Tíra yìí kò sí tàbí ṣùgbọ́n èsì ń bẹ́ẹ̀ fọ́pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tá a máa ń béèrè nípa nǹkan tó jẹ mọ́ ìgbàgbọ́ wa, nípa nǹkan tó jẹ mọ́ nǹkan tó takò gbàgbọ́ wa, nípa nǹkan tó jẹ mọ́ ìhà tó yẹ ká kọ sí nǹkan ọlọ́kan ọ̀jọ̀kan tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ wa. Torí di eléyìí báyìí, ẹni tó bá ní ìfẹ́ sí yóò ríra lọ́dọ̀ àwọn ọmọ ń bẹ̀ yẹn. Ó sì wà ní 9,000 naira báyìí kó tó tún di pé ó lè yí padà insha Allah. Lẹ́yìn náà, nínú jókòó wa yìí, tá a bá rí àwọn ẹni tó jẹ́ mudara'ul madaris, ẹni tó jẹ́ mudiru madrasa kan, mudiru lẹ́kíó kan, kí wọ́n wá síwájú, kí wọ́n kọ orúkọ wọn lọ́dọ̀ àwọn afa Abdulaziz níbí báyìí, kí wọ́n kọ orúkọ wọn, rí dájú pé mudiru ni ọ́, kì í ṣe mudaris o, mudir mímu lọ́jọ́ bẹ̀rẹ̀ wọn o, mudir àti mudaris. Aha, mudir, ẹ wá kọ orúkọ yín. Kí ló fà á? Arábìnrin kan, ọmọ ẹ̀yà wa tó jẹ́ mùsùlùmá, ó ń bẹ ní London àbí UK precisely, ó ń bẹ ní UK. So àwọn ní àwọn ra tírà yìí ó ní 100,000. So ilé kéwú làwọn fi ṣe wákùfù fún, àwọn fẹ́ fi ṣe wákùfù fáwọn ilé kéwú, endowment. So ká rí dájú ipa báwọn fi sọwọ́ sí àwọn ilé kéwú. Tó ń torí ẹ̀, nínú tírà 11 tí arábìnrin yìí rà, àkó 10 wá sí Jalsatul Basira níbí, ìpè tá a bá rí ẹni tó jẹ́ mùdírù lè kéwú, yọ gbà fún lè kéwú rẹ̀ lẹ́yìn ìgbà tá a bá kọ́ sí lápẹ́ tí lè kéwú ni. Tí èèyàn bá mara rẹ̀ mùdírù, kọ́ àkókò rẹ̀. Abẹ́ Allahu azza wa jal kó gba iṣẹ́ náà níṣẹ́ ìjọsìn lọ́wọ́ wa, kó lò ní sábàbí kan nínú àwọn sábàbí tí ó ti torí rẹ̀ forí jìn wa, tí ó forí jìn àwọn òbí wa, tí ó forí jìn àwọn ọmọ wa, tí ó forí jìn àwọn ìyàwó wa. Olúwa ẹlẹ́dàá wa làwa ń bẹ̀ kó jẹ́ kí ayé wa dáa, kó jẹ́ kí ọ̀run wa kó sunwọ̀n, kó jẹ́ ká túbọ̀ tán gbogbo wa dáa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.